Ní àjòkó lẹ̀.
أكرمكم الله.
Ẹ rí pé ń jòkó mọ́. Àfa wa ti dé.
أكرمكم الله.
Gbogbo ọmọ akéwọ́n tó bá ní mo ti sin bàbá wọn. Mi ò tún lè sin ọmọ o. O ní rálì jẹ́ náà o. A gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ bàbá wọn là wá sí. A tún lè ṣe gbọ̀njẹ̀gbọ̀njẹ̀ àwọn ọmọ mọ́. A àlùbáríkà rẹ èèkọ́ kí o. Níbi a bá ti rí kan nù wọn báyìí, wọ́n wá sí àgbáyé sí kọ̀m̀plìtì láàrin.
أكرمكم الله.
Gbogbo wa tá a wá jòkó yìí ní bá ti ń di àdàbíyà. Ọmọ akéwù wọn là á ṣe, ẹrú wọn là á ṣe.
أكرمكم الله.
Ẹ rí pa àmọ́ àti ẹ̀mọ́ bó la fẹ́ kẹsẹ̀ bọ̀ nígbà wọn tún dé báyìí nísìnyí.
أكرمكم الله.
Torí wọ àfa sọmọ kéwù.
أكرمكم الله.
Gbogbo jàmá ní ká máa kí àkàràkà.
أكرمكم الله.
Ọlọ́mọdé ní ọ̀dà o.
آمين.
Ọlọ́run ti gbà yí wọn. Àmọ́ àtún máa ṣe náà níbi ẹni ọ̀fọ̀ ẹni ọ̀wọ́sọ tí tún wá ń fọ̀ kọ́ má bàa dọ̀tí. Dídahoro Ọlọ́run ti parí yìí o, kò ní dahoro.
آمين.
Ẹ̀dúgbò rẹ̀ àkàràkà.
يا رب فارحم أبايا شيخنا الأدبي.
Àáfàá tẹ́ ẹ lè rírú ẹ̀ mọ́. Ibi àlàyé kan lónìí, Dr. àfáà àgbà Abíọ́wá.
أكرمكم الله.
Gbogbo àfáà ni wọ́n ń sọ̀rọ̀ sí. Omi tó tọrọ já nàmà lọ́dọ̀ Ọlọ́run, ó ní kórópọ̀ yín lè lọ́wọ́ òun yìí. Láwọn àfáà. Ẹ̀wọ̀n bí abáde. Jésù máa fi wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan ìwọ bọ́ bí kórópọ̀ yín lọ́wọ́ mi. Sọ wàá sùn jẹ ni. Ẹ wá wo gbogbo wáàsí ó wáàsí àgbáyé kanlẹ̀ dẹ́fì mọ̀ kọ́ yàtọ̀ nínú àfa.
أكرمكم الله.
Àwọn wáàsí kan ń bẹ bàbá wọn wáàsí àgbáyé ti ṣe kalẹ̀. Nǹkan kan ìṣẹ̀lẹ̀ ẹ wá ń ṣẹlẹ̀ wọ́n wá ń lọ yọ wá pé ó ti wí yìí.
سبحان الله.
Wọ́n wáàsí àgbáyé ti sọ yìí.
يا ربي.
Àwọn dúpẹ́ ni nígbà wọ́n jẹ Ugandoma ní à ń jẹ bá òyìnbó ní àtúnjẹ bá wọ́n kàn lọ yọ wáàsí àbáwá wá ni. Wọ́n sọ tún ma Ugandoma wọ́n èsì tí ìlànà pé wọ́n jẹ.
الله أكبر.
Àáfàá tí wọn wá rí nǹkan kan wí síla àbí tí wọn sọ pé kò rélé yìí wí. Wọ́n wá sí àgbáyé ọjọ́ kan. Lẹ́yìn àáfàá rẹ̀ òun náà tẹ̀lé. Tí ń fẹ́ ń jásí pé gbogbo àwa tájọ́ máa ké wà lájẹ́ àgbà. Tájọ́ máa kí wọ́n bá ti jọ́ máa ké wà lájẹ́ àgbà, ó ti jọ́ máa ké wọ́n wà sí àgbáyé. Tó o bá jọ́ máa ké wọ́n wà sí àgbáyé, ó ti jọ́ máa ké wù àlájẹ́ àgbà. Bọ́ ọ bá jọ́ máa ké wọ́n bàbá wa Sẹ́ríkí Màlàmí. Bàbá wa Àlí Àgà, àfisà Allahu wa ra'ah. Ọmọ ké wà lájẹ́ àgbà náà ni ọ́.
أكرمكم الله.
Gbogbo wọn báwọn bàbá ń tò wọn kalẹ̀. Ibì kan náà ni, ìdí igi kan náà ni.
الحمد لله.
Gbogbo wa táwọn náà yóò kó yìí, náà bá dé jẹ́ pé nbolo tí ọ̀rọ̀ àwọn alájẹ́ àgbà nbolo tí ọ̀rọ̀ wà sí àgbáyé ni. Ọmọ ìyá kan náà gbogbo wa.
ورثنا العلم.
Ìmọ̀ tó níwọ̀n nbolo láti jogún ẹ̀ tá a fà bí ọ wá fi ń wá ń lọ gbogbo tí ń lọ lábúrò dùn wọ̀nyí tó tún fi wá tó fi wá gba dókítọ̀.
الله.
Níbo ni ìpìlẹ̀ lọ́dọ̀ wá sí àgbáyé lọ́dọ̀ àwọn alájẹ́ àgbà.
ورثنا العلم.
Bọ́lá bá sin oníwà sí àgbáyé débi bá pa ọ́ ọjà ń bọ́ wá sí àgbáyé.
الله.
Bẹ́ẹ̀ bá sin wá sí àgbáyé. Bí Ṣéhù wa Dọ̀túrù Abíọ́wá ti sìn wọ́n lójú tí sì tún sìn wọ́n lẹ́yìn. Bẹ́ẹ̀ bá táràrà ó kíyèsí rẹ̀ o. Kéèyàn ó kíyèsí rẹ̀. Àbáwọ̀ wá sí àgbáyé òní gbogbo ẹ̀yin tẹ́ kéwú lọ́dọ̀ mi kọ́dà bẹ́ẹ̀ bá lo kéwú ibi yòówù tẹ́ bá dájú kọ wájú lẹ́ẹ̀ máa wà bẹ́ẹ̀ ló sì rí.
Bẹ́ẹ̀ lórí ẹ̀dá gbogbo ẹ̀yìn àlùfáà pátápátá, àfáà wa Zakari ìyá ọ̀lẹ́sìn, àfáà wa Yasata Justice, bàbá wa aláṣẹlá, àfọ̀nkàngún ọ̀rẹ́ mi, mo ní ọmọ amúkàngún wa gbogbo ibi dábàá ti pàdé báyìí, kò sì tí ì mú wá láti jọ náà. Bàbá wa mufti àwọn ọ̀dọ́, àwọn aṣáájú tiwa nù, ọwọ́ àti àgbáyé, ọlọ́wọ̀n ní fara ni wọ́n lálùkẹ́.
Àmín.
Àbá wa ó simple. Àbá wa àdàbíyà, ó kọ rẹ̀ ipa mi lórí láyé, àmọ́ bá ti ní àdàbíyà. Kọ́nà tí n bá wa mọ́tò lọ, n bá rí wà tẹ gíláàsì wálé àdàbíyà olóòtú mọ̀ pé mi. Gbogbo yín ni mo kí. Àbá wa Ibrahim Agbòho. Èyí ìbá bí orúkọ tó wà sí àgbáyé fóun nù. Àbá Buhari mo nílà èyí ìbá bí lélẹ̀. Nígbà tí ń ṣe ìyàwó tí mo lọ sí wáàsí, wọ́n wà sí àgbáyé ń bẹ́ ń jòkó. Wọ́n wà sí àgbáyé wá ní èmi ní kí n ṣe wáàsí. Nígbà wọn á débi àdúrà, wọ́n wà sí àgbáyé, wọ́n á mú àdúrà 5,000, wọ́n wá fún mi. Mo ní nà fisákò rẹ owó àdúrà rẹ, èyí ìbá bí mi. Tí jẹ́ pé ọmọ tí ìbá bí mi.
La ilaha illallah.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀ gbogbo àwọn ọmọ kí wọ́n wá sí àgbáyé. Anywhere in the world tá a bá dé wájú la máa wà.
Àmín.
Àfẹnú bá dọwọ́rú pẹ̀lú wọn. Lẹ́yìn ọba sọ̀tàn wá sí àgbáyé nísìn nípa lè kéwù nìkan kan. Bá a bá wọnú ìwé ní bá a bá rókọ dókítà wa Abíọ́wá kò pé.
Akramakumullah.
Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn ọba rí sọ̀tàn wá sí àgbáyé, bó ti ṣe ṣègbà, bó ṣe lògbà, bó ṣe ṣe wàhálà tí ń ṣe wá sí kí ayé. Ọ̀ọ́dà akọ mi o, bọ́ ọ̀bá dá akọ mi, ìwé yẹn bá tiẹ̀.
ورثنا العلم ولا أدب فينا.
Bọ́ bá sọ̀rọ̀ nípa àwọn àdájí àgbà nígbà wọn ṣe wá sí ní 90 kìíní báyìí, àwọn báyìí lọ́jọ́ lẹ́sìn. Nígbà wọn tún ṣe wá sí ní 90 kìíní báyìí, àwọn báyìí lọ́jọ́ lẹ́sìn. Nígbà tó yá tágbà tó dé, ọ̀ọ́dà akọ mi.
La ilaha illallah.
Ọ̀sọ́gbọ́n kọ́dà bọ̀ ọ̀bá da àwọn èèyàn bá kà sí wọn ní wọ́n ṣe mistake. Àfọwọ́n ọ̀dà bọ̀ àfábọ̀ àrínà ìwé ń bàjẹ́ nù.
ونسبتنا إلى العتبى يقينا.
Àbọ̀ àwọn wà sí àgbáyé kalẹ̀.
دام الله حياته.
Ọ̀kan nínú àwọn ọmọ yín wá ní.
الحمد لله.
Ní gbogbo wa wá pèsè. Àwọn ẹbí òun wà sí àgbáyé la wà níyìn lónìí. Àwa sàábí òun wà sí àgbáyé àwa là ń bẹ níyìn lónìí.
لا إله إلا الله.
Àfàwọn Abíọ́wá tó gbogbo ìta ń sè ọlọ́mọdé oṣù pé ẹ̀fín dágbére.
آمين. آمين.
Wá sí bẹ́lẹ́ náà máa nẹ́bí Adama èyí tí ọ̀dánú wá sí ọlọ́mọdé wọn ṣe fún wa.
آمين.
Wọ́n tún wá fẹsẹ̀ jẹ́lẹ̀ abájọ gbogbo ẹ̀ sì ń dùn láti ní ìjẹ́ ẹ̀fọ́ àti ń lọ ní.
لا إله إلا الله.
Ẹ̀yin abiyamọ ẹ̀ sì sáré.
آمين.
Dọ́kítọ̀rù Abíọ́lá Abíọ́wá bàbá tó kẹ́yìn lè kẹ́ ẹ dúpẹ́ bọ́lọ̀.
الحمد لله.
Ẹ máa dúpẹ́ bọ́lọ̀.
لا يشكرون إلا طالب الوفر ومن يخاف عذاب الله في الكفر. فاشكر لربك لا تكفر بنعمته.
Ìdí dókítà Abíọ́wá ọ̀fẹ́ ọ̀sẹ̀lẹ̀ náà ní ìlàfi jókòó báyìí.
فاشكر لربك.
Ọlọ́run dúpẹ́ fọlọ́.
فاشكر لربك.
Ẹnìkan òbí máa wọ́n sì bíbí méje, ó sì dúpẹ́ bọ́ bá olú mọ́sálásí tàbí Ọlọ́run méje ni ọmọ dúpẹ́, ẹnìkan sì ń wá ẹyọ kan kò sí.
فاشكر لربك.
Àwọn ọkùnrin lé ọkùnrin ìbọn ọbọ̀ sí ìwà ní ẹ̀yìn bọ́ ọbọ̀ sí ìwà ní ẹ̀yìn òun gbogbo wọn. Ẹnìkan sì kun àtíkè, ó ṣe gbogbo ẹ̀ ń lọ, ó tún gbọ̀n ọgbọ̀n rìn. Wọ́n ń wò ní pé kí ni à ń ṣe wọ́n. Wọ́n ò sì dúpẹ́.
فاشكر لربك لا تكفر بنعمته.
Gbogbo nǹkan Ọlọ́run a máa júwe ara rẹ̀ lára gbogbo nǹkan. Wa man qad taradafat alayhi an-nawa'ib imma li mahwi sammin aw raf'i rutba. Ọlọ́run a máa gbàgbé ẹni yọ sí yẹn jọ mi. Bàbá rẹ̀ ní àdéhùn Ọlọ́run bá ń rí búra wọn fún nísìn. Gbogbo ara máa pé àmà tó ṣe kí la wá sí fún náà. Ẹ wá sí wọn náà tún gbé kan wá ní ìjẹta kí ló wá dé. Àáfàá ní kò yé yín ni. Wa man qad taradafat alayhi an-nawa'ib. Ẹni bá ní kí gbogbo mùsíbà àdánwò kọ́ máa gbéra wọn Gẹ̀ẹ́sì fún. Kásì lọ́kàn tán ọ̀kan tó dé. Ìmà lè má sàmbì àwòrán fún ẹ̀rọ tùbà. Inú kó ṣe pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí ni àfẹ́ kó déwájú àwọn Ọlọ́run dáadáa, àwọn afẹ́ ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Àwòrán fún ẹ̀rọ tùbà, àbá fẹ́ fún ní kò kan wájú àwọn Ọlọ́run. Àwọn afi yìí ni àfẹ́ ń dán o.
فاشكر لربك لا تكفر بنعمته.
Àwọn tó bí dọ̀kítọ̀rọ̀ Abíọ́wá, wọ́n rọmọ bí àbí wọn rọmọ bí báyìí? Wọ́n rọmọ bí. Àwọn bàbá tó bí dọ̀kítọ̀rọ̀ Abíọ́wá, ojú wọn dá, ẹ̀yìn náà ní ọ̀tún máa wá dà. Àwọn ẹbí dọ̀kítọ̀rọ̀ Abíọ́wá, ǹjẹ́ ni wọn máa dùn pé ọmọ wa ni dókítà wà nù ilé tiwa náà? Bí wọ́n bá ń ka gbogbo ilé tí dókítà wà nù ẹ̀ ńlọrin lónìí, wọ́n kàlẹ́ Abíọ́wá.
زيادة المريء زيادة الخير للإنسان في الشكر، زيادة الخير للإنسان في الشكر.
Nítorí wọ́n fi máa lékún fún dókítà wa Abíọ́wá ni pé ọpẹ́ tí ń lù yìí, ẹ̀rí mo ní àyà méjì náà láàkì yìí sì ń ké tẹ́sán máìkì rẹ̀. À ń dúpẹ́, à sì ń sọ̀rọ̀ wọ̀límà. Ọkọ ìyàwó ló gé kalẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ wọn ò ní ṣe ìtòsí. Gbogbo bí ìyàwó ní sì lọ. Yà máa dúpẹ́ bàbá túká pé Ọlọ́run kò dúpẹ́ wọ́n wá tèmi náà.
ألا إنما القرآن نور وضوء يعم السماء والأرض والآفاق، فلازم عليه بالقراءة وتلوه به تدفع الأهوال والإملاق.
Gbogbo ẹni ó ṣe wọ̀límà láyé tí ò ní Kùránù ké mọ́. Àdánwò Ọlọ́run ló bá yìí. Ó ṣe wàlímà, wọ́n so màlúù mọ́lẹ̀, kálukú ń jẹ wọ́n ń sẹnu sọ̀kọ̀, òun bíbọ̀ ń jẹ bíbọ̀, òun dídí ń jẹ dídí. Ọwọ́ àṣẹṣà wọ́n gbé Kùránì ilé ọlọ́wọ́ lẹ́sẹ̀ mọ́sálásí pẹ̀tọ̀ ẹ fún àwọn àbúrá náà, ẹ fáwọn ọmọ. Gbogbo ẹni ọjẹ màlúù rẹ̀ ń jí ìfà ni wọ́n jẹ.
فلازم عليه بالقراءة وتلوه به تدفع الأهوال والإملاق.
Ọ̀dọ̀wọ́ rẹ̀ ọkọ yà ó. Àbáwa Sheikh wa Abíọ́wá. Ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ma yaf'alu Allahu bi adhabikum.
ما يفعل الله بعذابكم.
Ẹ̀yin ìyá wa tẹ́ jókòó, Ọlọ́run ní ẹ̀yin ẹ̀dá mi. Wọ́n fẹ́ fi kí n jẹ́ yìnyín sí. Kí n pé ẹ máa hìyà ńlẹ̀ bí mángòrò. Kí lèmi Ọlọ́run fẹ́ fi sí?
ما يفعل الله بعذابكم.
Kí n pé ẹ máa ká ìyà nígbà tẹ́ ń ká ọsàn. Kò pé má jọ lọ́hùn mọ́. Kò sì pé kọ́lọ́hùn jọ lọ́hùn mi ó lékún sí.
ما يفعل الله بعذابكم.
Kò sí tí mo fẹ́ fi kí n jẹ yíyà sí. In shakartum.
إن شكرتم.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ bí ṣé ìwà dọ̀tún Abíọ́wá ti dúpẹ́ yìí, ó mọ orí Ọlọ́run ni. Ẹlòmíì ń bá bọ̀, ń bá bọ̀, ń bá bọ̀. Déédéé jọ wọ́n fún ní sàtífíkẹ́tì pé ó ní dọ́kítọ̀, ó sì kú.
إن شكرتم وآمنتم وكان الله شاكرا عليما.
Ẹlòmíì kò kú, ń bá lọ náà ni. Wọ́n là máa tọ́ tọ́sí pẹ̀lú bírèèni ẹ̀. Ìmọ̀ adára ẹ̀rí ni. Àwọn dà ìlà oṣù 6 tí ó gba dókítà yìí. Ọwọ́ adẹni tí ń rìn gbogbo kì. Wọ́n gbé lọ bí wọ́n ti tọ́jú ẹ̀. Wọ́n gbé lọ gbogbo ẹ̀. Ibi ọ̀pọ̀ parí ẹ̀ sí.
ما يفعل الله بعذابكم.
Ṣé tí mo fẹ́ fi kí n jẹ yín àti ẹ̀yin ẹ̀dá mi?
إن شكرتم وآمنتم.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ orí èmi Ọlọ́run. Bẹ́ẹ̀ sì gbà mí gbọ́. Bẹ́ẹ̀ gbà pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí èmi ní bẹ́ẹ̀ díẹ̀. Èmi Ọlọ́run ní bẹ́ẹ̀ díẹ̀. Bọ́ ọba aráyé wá ní bẹ́ẹ̀ díẹ̀. Bọ́ ọba yọ ayé wá kò sẹ́yìn mi. Bọ́ ọba wá nǹkan tó ń sì rí kò sẹ́yìn mi. Bọ́ ọba lé nǹkan tó ń sì rí bá tó fi kúrò láyé kò sẹ́yìn mi Ọlọ́run.
إن شكرتم وآمنتم.
Bẹ́ẹ̀ bá ti gbà mí gbọ́.
وكان الله شاكرا عليما.
Wa kana Allahu shakiran alima. Ọ̀kan nù.
أكرمكم الله.
Àwọn lọ bí wàlímà ti Kùránì.
أكرمكم الله.
Torí pé wájú dókítà la wà. Ó ní tabaraka alladhi nazzala al-furqana ala abdihi liyakuna lil-alamina nasira.
تبارك الذي
Ọba tó ṣe pé nazzala al-furqana ala abdihi, ó sì sọ al-Qur'ani, ó sọ fẹ́rù ẹ̀ báyìí. Liyakuna lil-alamina nasira. Kó lè máa jẹ́ nǹkan máa fi kìlọ̀ fún yín.
تبارك الذي نزل الفرقان على عبده.
Akọ̀yàwó ó ké Kùránì of balance. Májúlẹ̀. Bá a ti jókòó yìí, àwọn kan lè ní kí àgbèyàn sí wòlúmọ̀ Kùránì. Kí tún ní kẹ́sẹ̀ ìjókòó tìrọ̀lẹ́ tán ṣe gbẹ̀ sọ wà necessary ni. Ó ọ òwò dáadáa ni. Ó sì wá sọ pé tá à ń ṣe kò sínú ẹ̀sìn.
لو أن وليمة القرآنية.
Bọ́bá lọ jẹ́ pé ká ṣe ká ké Kùránì tán, kọ́mọ ó yege. Ká wá jókòó bá ti jókòó yìí, kálukọ́ máa jẹ ráìsì, ká máa jẹ gbogbo ẹ̀.
بدعة عندك.
Lọ́dọ̀ ẹ̀yin tẹ́ tún gbé mi wọ̀nyí wá, ọba yẹ kí bídíà ní lọ́dọ̀ yín.
فاعلم أنها من البدعة الحسنة.
Ọ̀dà àkọ́bá lórí bẹ́ẹ̀ dá nínú bídíà dáadáa ni.
لأن القرآن
Tọ́lá ló Kùránì ta Kéèyàn àfàwà bí ọwá.
هو كلام الله المعجزة.
Ọ̀rọ̀ Ọlọ́run ni àtàwọn àrísẹ̀mọ̀.
ونور وهدى.
Àlùkùránì ìmọ́lẹ̀ lòun fúnra ara rẹ̀ lọ́tọ̀. Wà húdà ìmọ̀nà sí ni. Bẹ́ẹ̀ bá kí tó bá tẹ̀lé kò ní sọ.
يضيء القلوب.
Alukur'an yóò máa tan ìmọ́lẹ̀ sọ́kẹ́ èèyàn. Ètò ọ̀fẹ́ ṣe ìnímọ̀ ṣe o. Toró ti tìláwà ó ti rí níbẹ̀ pé ah, ẹni ọba ṣe báyìí, èmi Ọlọ́run ṣe báyìí pẹ̀lú ẹ̀. Òun ni ó máa tàmọ́lẹ̀ sí èèyàn lọ́kàn lẹ́ni Ọlọ́run bá fẹ́ lò.
ويأتي شفيعا لصاحبه يوم القيامة.
Alukur'an ó sì wá yóò wá sí pẹ̀ ní ó ké dáadáa tó lò dáadáa. Alukur'an hujjatun laka aw alayka. Ẹjọ́ àlìkìyàmà gbogbo ẹni ó ké Kùránì nìkan wọ́n fi rà lọ Ọlọ́run.
الله.
Hujjatun laka aw alayka. Ẹnu kọ́ jáwéjàre dáadáa fún ọ àbí kó sì láwéjàre lórí rẹ pé ó ké mi àmọ́ kò lò mí.
فمن تمسك به
Ẹni bá gbá Kùránì mú.
نجا وسعدا.
Yóò là láyé ní, yóò tún là wájú Ọlọ́run, yóò sì tún ṣe ríire. Ọmọ ìyàwó yà máa ṣe jàgínní yòdò.
ومن
Bọ́lọ̀ ń bọ̀ sí òsì náà. Irú èyí tá à ń ṣe yìí, ọmọ mi yàn yóò ní àwọn sàwábù dádì mi kò sí ìtọ́kan òun, òun ló sì káwọn tiẹ̀ wá, wọ́n wà nílé ìwé ń bẹ̀rù. Bí àtúnṣe wá jẹ́ kí wọ́n gbọ́ jìn Ìjẹun kí ni àwọn ogun ni a tún mú àwọn ọkọ ìyàwó ni wọn àtàwọn jẹ̀mọ́ rẹ̀ bẹ́ẹ̀ òní. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ̀ mí tí bàbá wọn sì tó bẹ́ẹ̀ ẹ wà ẹ ṣe wà pa òde yín jẹ́ fúnra ara yín. Ẹ bá bá wí ẹjọ́ wọlé. Eléyìí tí tayọ pé bá wí wọ́n fún bẹ́ẹ̀ o. Àádá sì ń wo òní bọ́lá lójú omi lè rí sí à ó tó gbogbo báyìí. Ẹ má jẹ́ wọn sọ wọ́n nípa yín o. Wọ́n sì túkà tọrọ àdá kan máa nù wọn.
ومن هجر به هلك وضل.
Ẹni bá ti yan Kùránì lódì tó jù ú létí òwò mọ́ bẹ̀lẹ́ yóò tẹ̀ wá tẹ̀lé tọ́lọ̀ sọnù ẹ̀. Hálìkà yóò panu
هلك وضل.
yóò sì sọnù torí mọ̀nà náà ló jẹ́ òní rẹ̀ fi mọ̀nà mọ́.
وهو جداء الأرواح.
Ta ló ké Kùránì tẹ́mi rẹ̀ wá tó ti pé bẹ́ẹ̀ ni Ọlọ́run Ọlọ́run mi Ọlọ́run ní ṣègbà Ọlọ́run ní sàrà.
وقوة الإيمان.
Ìmánì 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 tó máa pariwo ni Àlùkùránì náà lágbára rẹ̀ òun lẹ́kẹ̀lẹ́ mọ̀ pé òkú tó lọ́hùn wí yóò sì ṣe.
وأهلهم في خير عظيم.
Ẹnì kan wá ní ké Kùránì inú oore tó tóbi lọ́dọ̀ Ọlọ́run ni wọ́n wà. Ọkọ ìyàwó oore Ọlọ́run bẹ̀rẹ̀ fún wa.
آمين.
Kò sì ní ìpínlẹ̀ ọlé.
آمين.
Jókòó lẹ̀, jókòó lẹ̀.
فالمسلمون اليوم.
Àà níjà lónìí. Ẹ ẹ sì ní bú ọ lónìí. Olùgbàdà wá sí ògbélé ìtàn, bàbá pàdé tó máa búra wa bá àti búra.
فالمسلمون اليوم.
Gbogbo àwa Mùsùlùmí lónìí.
قد اتخذوا القرآن شيرا.
A ti sọ Àlùkùránì, a ti sọ lórí. Kọ́dọ̀ ọkà nàbìlà, ó ní wọ́n lọ́wọ́. Ó ní inna qaumi takhazu hadha al-Qur'ana mahjura. Ẹ wà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Ìwọ náà inna qaumi ọ̀rọ̀ àwọn àjọ mi tọ́ ẹ̀mí sí. Takhazu hadha al-Qur'ana mahjura. Wọ́n ní ìgbìlẹ̀ Àlùkùránì mọ́ lọ́wọ́, wọ́n tẹ̀lé wọn. Àwọn tó mọ̀ nínú wọn ò bu anú ẹ̀. Sáwáhù anú ẹ̀, àgbààfà, sábàfà àgbààfà ni pé ọ̀rọ̀ tó dáa ló yẹ ká bá lẹ́nu ẹ̀. Àwọn sọ jákujàku ọ̀rọ̀ yìí. Kùránù ẹlòmíín ní sì ń tú Àlùkùránì nígbà tó ti pé Ọlọ́run pé tíjọba yìí. Ike báyé bá tó rí báyìí o, báyìí ni ọmọ tú o. Ṣé wọn wá ní ìgbìlẹ̀ Àlùkùránì má nẹ́bí lọ́wọ́ báyìí? Tó.
فأصل العلم هو القرآن.
Gbogbo ìpìlẹ̀ mímà, gbogbo dọ̀túrù káàfà àwọn abíọ́wá gbà yìí, ìpìlẹ̀ gbogbo ẹ̀ Àlùkùránì yìí.
وأصل القرآن والمدرسة.
Kí ni ìpìlẹ̀ Kùránù? Ilé kéwù ni, ọba lọ lé kéwù ò lè mọ̀. Ọlọ lé kéwù ni. Ọlọ́run kọ́ sọ bàbá wọn wà sí àgbáyé lẹ́sàn-án.
آمين.
Mọ̀jẹ̀ ni wọ́n gbọ́ ayọ̀ láyéláyé.
آمين.
Gbogbo bá a ti mọ̀ ọ́ pè dáadáa yìí. Bàbá mi ṣe wàhálà. Ó ṣe wàhálà. Ní bá sọ̀tà fún yín ẹ̀ máa rẹ́rìn ni. Nígbà àfa wa kó agbádá lé lọ́wọ́, wọ́n sùn agbádá ń sàlẹ̀ báyìí, wọ́n wá fi lé mi lọ́wọ́ báyìí. Nígbà tí náà wò yé wa, wọ́n ní bàyẹ̀ ń tó, àwọn náà dá ló wà ní bàyẹ̀ ń tó. Àkọ́ tí ń wí. Nígbà tí àwọn kò sí náà wú. Wọ́n wá wọ kíláàsì, wọ́n ń kọ́ wa. Wọ́n ní kí n ṣàlàyé járù wọ́n máa jìlú. Wọ́n ní nà ní ìmọ̀. Wọ́n á rẹ́rìn. Wọ́n wá mú agbádá ìgbà. Wọ́n á fàgbádá lé níwájú gbogbo ọmọlẹ́gbẹ́ kíláàsì, wọ́n á fàgbádá lé mi lọ́wọ́ báyìí. Wọ́n ní máa fà mí. Máa fà mí. Ìwọ́n á sẹ́ni. Ìń fà wọ́n, wọ́n sì tẹ̀lé mi. Wọ́n wá ní sórí járù ìwọ ni wọ́n má jìrúrù èmi ni.
وأصل القرآن المدرسة.
Àwọn ajáde tán, àwọn kan bẹ nínú wa tán nígbà jáde jẹun. Aláìlójútì, wọ́n lọ wú àwọn alájú ní ọbẹ̀ dá àwọn èèyàn. Irú àwọn ewu wa wọ́n fi lé mi lọ́wọ́. Ṣé kí wá pé ń wọ̀n fà ní? Àwọn olùwẹ̀ náà, àwọn kọ̀ọ̀kan bẹ láàrin wa ní. Ọlọ́mọsà kí àbá wa. Kúránù náà wà lórí òun ìpìlẹ̀ gbogbo nǹkan. Ilé ike wá ní ìpìlẹ̀ gbogbo bá fẹ́ mọ Kúránù ké.
Àbáwá bí ọwá lọ dángájíá yìí. Kí dángájíá àbáwá bí ọwá Ọlọ́run wá fún wá sí àgbáyé ṣe sábà bí ẹ̀.
Àkàmùkùnlọ.
Náà.
Wọ́n fẹ́ jẹ́rìí ni sà.
Náà.
Ìjọba náà ń kọ́ àwa náà nílé, wọ́n ń kọ́ wa ní màkọ́mọ́ ilé kéwú.
Mọ̀kọ́mọ̀.
Wọ́n wá bá débi fọ́dà láfùtù.
Bọ́ gbé kí ní òfin.
Wọ́n wá bá débi fọ́dà láfùtù. Wọ́n bá jòkó nú eku kíláàsì ohun tí rẹ̀. Wọ́n wá ń fìdí wọ́n báyìí. Kó lè bá yé wa lẹ́ẹ̀lẹ́ pẹ̀lú agbádá Wọ́n wá ń wọlé ẹ̀fún, wọ́n wá fọ́dà láfùtù wọ́n wá wọ́ báyìí.
Pẹ̀lú agbádá funfun. Ah, la ilaha illallah. Láàárín bisimilahi kàfúrò aláwọ̀ kàfúrò wá sí àgbáyé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Nítorí kọ́mọ ọlọ́mọ ó lè mọ kéwú ní tí wọ́n ra wá kéwú. Àwa ti sè é. Àwa ní pẹ́sipẹ́sì la mọ ìbáyá gíní kan kẹ̀gẹ́ sí la fún àwọn àlejò wa. Wà á sí tí wọ́n bá ń sọ pé fádà láfùtù yẹn bí òun wọ àwọn máa fi wọ́n wọ́. Ẹ òun wọ bàbá ń wọ máa gbé mọ̀ ní. Wọ́n wá jókòó ní ebútú àṣìṣe rẹ̀ kíláàsì yọ. Wọ́n wá wọ́. Ẹ̀wọ̀n kẹwọ́ wàhálà.
وأصل القرآن.
Ìyá fúlàrù rẹ̀ ìrèké wù.
لأن النبي يجتمع بالسابقين من الصحابة.
Wọ́n ní bàtẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ àwọn ẹni ìṣáájú jọ àwọn àkọ́kọ́ nù àwọn sàhábà.
ويعلمهم القرآن.
Ní sì ń kọ́ wọn lálùkùránì.
وكيفية الصلاة.
Báyìí àti kírun.
كما أخذ من جبريل.
Gẹ́gẹ́ bá Ànábì ti gbà á lọ́wọ́ Jibril àáfàá rẹ̀.
فهذا قرآننا.
Kùránù ọ̀hún ni. Kùránù ọ̀hún ni. Kùránù náà wà ní. Ń gbọ́dọ̀ àké fún ọ̀tá lónìí. Ní ṣíkú bá pè wá ní sèṣin tata ẹ̀ lágàgà pé ẹ wá ké Kùránù ẹ̀jọ̀ mo ní ìdí àdúrà. À ń lọ nù. Kọ́ńṣúkú lọ́wọ́ ti jáwó. Kùránù ọ̀hún rèé o.
فقال النبي تركت فيكم أمرين.
Ànábì Muhammad ó ní mo fi nǹkan méjì lẹ̀ fún.
لن تضلوا.
Ẹ ní sọnù ẹ ní tùlù.
ما تمسكتم بهما.
Lópin ìgbà tẹ́ ẹ bá ti bá wọn mú méjèèjì.
كتاب الله.
Òun náà ní Al-Qur'an.
وسنة رسوله.
Àti lànà ní Muhammad.
وكيف تمسكناه.
Gbogbo wa tá a jókòó, gbogbo Mùsùlùmí ayé, kó láti wá gbá Kùránì náà mọ̀ báyìí.
أخيرا عن أبي هريرة.
Ibi tí ti ṣàdúrà lóde o.
كرمك الله.
Àfa àgbà. Ọ̀gbẹ́ ìyàwó àìkú ni wọ́n dà kẹ́. Àwọn ọmọ yẹn lọ alùbáríkà.
آمين.
Àbí òwúrẹ́ rà Ọlọ́run bọ̀ alálùbáríkà rẹ̀.
قال سمعت رسول الله.
Ó ní mo gbọ́ tó jì sí Ọlọ́run.
يقول.
Tó sọ báyìí.
من كان يرجو لقاء الله.
Gbogbo ẹni tí bá ń fẹ́ kó wọ́n pàdé Ọlọ́run.
فليكرم أهل الله.
Kọ́ ya pọ́n àwọn ará ilé Ọlọ́run léwu, àwọn ẹbí Ọlọ́run kọ́kọ́ wọn ní.
وقيل يا رسول الله.
Àwọn sàlọ́ wa ní ya Rasulullah ìwà lẹ́yìn.
هل لله أهل؟
Sọ́lọ̀ lára rẹ̀ ọlẹ́bí.
قال بلى.
Ànábì níbẹ̀ ni.
قيل من هم يا رسول الله؟
Àwọn sàbí dáadáa, àwọn àfa wa gbàrú, àwọn àfa ayé nù ni.
كرمك الله.
Àwọn àfa àgbà fáyé. Àwọn nù. Gbogbo kú wa tá à ń pè àfa wa là àfa gbogbo ayé lónìí. À ń pa àwọn àfa wa lẹ́nu. Àárín ni wọ́n wà. Ó lágbájá tíra tó ṣe láyé nísìnyí yóò fẹ́ tó one point something trillion tíra tó ṣe. Àárín ló wà, kò sí wájú kò sì lè pẹ́.
الله.
À ń pọ́n wọn lé ní wọ́n ní ọwọ́ àrọ̀rà má àfa rẹ̀ bó débi tó máa lọ tó ti pé yọ máa já sí èfúfú àfa mi. Fún àfa rẹ̀ lé, yes, you are right. Ṣé báyìí náà kúkú gbọ́n tẹ́ ń wí, wọ́n sì mọ̀ tẹ́ ń wí, wọ́n sì mọ̀ tẹ́ ń ròyìn. Lójú wọn ọ̀fọ́. Fún àfa rẹ̀ lé, àmọ́ má tayọ àlà. Ànábì náà kìlọ̀ bẹ́ẹ̀, ẹ má pọn mi lápapọ̀ o. Ẹlòmíràn lẹ́yìn àfa tiwa kò sá àfa àmọ́ eré ọ̀dà kò sá àfa àmọ́ ẹnìkan kọ́ lọ́kọ́ àfa yìí sẹ́yìn wòye sá àfa. Ah, lẹ́yìn àfa tiwa àfa tán nínú ilé yín wọ́n ti tán àfa pọ̀.
Ẹ má yìn wọn láyìn ìwòrò ẹ fi lọ kọlu Ọlọ́run.
من هم يا رسول الله؟
Ṣé ìwà bí wa àwọn sábẹ́ ní ìwà nẹ́bí àwọn wà lẹ́bí Ọlọ́run tó wí.
فقال النبي: أهل الله في الدنيا الذين يقرؤون القرآن.
Àwọn ẹbí Ọlọ́run láyé yìí. Òun làwọn tí wọ́n máa ké Kùránù.
على من أكرمهم.
Ó ní àlá ẹni náà sì ẹ̀yin sábẹ́ mi wọ́n àkọ̀rọ̀ mọ̀ ẹni bá pọ́n wọlé àwọn fáànù o. Ẹni bá pọ́n wọlé tó bá bọ̀wọ̀ wọn àbá Zakari ìyá òde sí ẹni bá bọ̀wọ̀ wọn.
فقد أكرمه الله.
Ọlọ́run ti kó òun náà lé.
وأعطاه الجنة.
Ọlọ́run lè wọ́n sì fún láti jẹ́nà ẹ̀rí gan. Ọ̀pọ̀ wọn lẹ́nu o.
أكرمك الله.
Ọbọ̀wọ̀ wọn nu o. Wọ́n wọn tí wọ́n sọ pa àwọn àfa. Wọ́n yin àfa tiẹ̀, ó sì ń bú àfa aláàfa. Àfa àtọ̀hún sì ń sọ fáwọn ọmọ rẹ̀ pé ẹnìkan kan gbọ́dọ̀ sọ̀rọ̀ nù. Èyí tọ́lọ́run rán wọn sí wa ni wọ́n ń wí. Gbogbo wa náà pàdé wájú Ọlọ́run.
الله.
Wọ́n wá ń fẹjọ́ yín sun Ọlọ́run. Gbogbo ń ta báyìí ti fà ní àti ọ̀dà pilẹ̀ rẹ̀ wèrè ní òkun bẹ́ẹ̀.
ومن أهانه
Ẹni ọba yí ẹ̀yẹ àwọn àlùfáà.
فقد أهانه الله.
Ọlọ́run ni mo ti yẹ̀yẹ́ òun náà ṣáájú. Èwo nínú wọn ní ìsìn òṣìṣẹ́ rí sáyé? Gbogbo wọn èwo la gbàgbé nísìn? Babalágbàjì, babalágége, bàbá wa làájì àgbà, gbogbo àáfà bá wọn pọ̀ lọ bẹ́ẹ̀ bàtà bá yẹ máa kà wọ́n. Àárín wọn pẹ̀lú Ọlọ́run dáa ni èwo wá ní tiwa tá a dé tá a dà gbogbo ẹ̀rú. Yẹn dá dúró mẹ́wọ̀n.
أكرمك الله.
Àáfà wa ń bẹ ń jòkó ni. Àáfà bí wa máa bọ̀ ní.